Gbogbo wa sì ní sùn ká máa wòran. Ẹ ò so kò sọ́gun bẹ́ẹ̀ ni.
Bàbá, Nǹkan tá a tẹ̀ gbọ́ ni pé wọ́n ní owó tí wọ́n kó lẹ̀ tí àwọn èrò owó ná mọ́ yìí, epo tó ti wà láti bí abẹ́ oṣù 3 tí ò dé yìí, wọ́n ní ìjọba Buhari yìí wọ́n fi ń bínú Tinubu ni kó àwọn àrílẹ̀ gbé.
Ìyẹn ẹ̀ lè ẹ ìyẹn ò nídìí bóyá wọ́n bínú ẹ̀, wọ́n ò bínú ẹ̀, tẹ̀wọ́n jọ ń ṣèjọba ni. Nǹkan tẹ̀mí fẹ́ sọ lọ́rọ̀ Tinubu, a ti sọ tẹ́lẹ̀ pé Tinubu ò lè ṣe olórílẹ̀‐èdè yìí. Tọ́lọ́run bá sọ pé ẹnìkan ò ní ṣe olórí, á gbé àwọn alátakò kan dìde sí i, á gbé ọ̀nà tí ò ní fẹ́ fi ṣe kínní dìde sí i. Mélòó lèèyàn tó fẹ́ dìbò fún APC bí nǹkan ṣe ń lọ yìí? Ẹ́ ẹ́ ẹlòmíì gan lọ gba PVC ẹ̀. Kí mo sọ fún yìí, so ìjọba wọn APC, kò sí nǹkan tí Tinubu lè ṣe, kò sí májíìkì tí wọ́n tó lè ṣe fún Nàìjíríà, kò sí nǹkan tá Àtìkú lè ṣe, kò sí nǹkan tó bí bọ́n bá wọ ọbẹ̀ wọn á pa Nàìjíríà. Petrol ẹ̀ṣin ní 300, ẹ̀ rà ní ₦2,000 per litre.
Per litre.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, Ọlọ́run ni àkóso. Ọlọ́run àti sọ fún yín gbà yẹn, á ní Ọlọ́run ò gbé àkóso fún Buhari pé kó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni. Ṣé bá ti sọ so àwọn èèyàn, àwa èèyàn wa kì í fẹ́ òtítọ́. Irọ́ tó ń pa kiri, táwọn pásítọ̀ ń pa kiri fún wọn pé ìdùnnú máa dé, kinní kan máa ṣe abiyọmọ aboyún abimọ wẹ́rẹ́, abimọ bí kì í bímọ wẹ́rẹ́ tẹ́lẹ̀ ni.
Àwọn pásítọ̀ mi wá sọ pé Tinubu ló ṣì máa di ààrẹ, olóyè Tinubu ló máa di ààrẹ wa.
Èmo ti sọ̀rọ̀ nípa ààrẹ, kò sí president inú wọn. Wọ́n dẹ̀ force ara wọn lè pẹ́. Kò sí gómìnà tó tún máa lo 4 years, wọ́n á dìbò kan, gbogbo nǹkan máa dàrú gbẹ̀yìn ni. Ẹ lọ kọ́ sílẹ̀. Ṣèbí díẹ̀ lẹ ṣì rí, ṣèbí ọ̀rọ̀ owó lẹ ṣì rí yìí. Lẹ́yìn ìbò ẹ̀ ríran wò. Kí mo sọ fún yín, lẹ́yìn ìbò ẹ̀ ríran wò, májẹ̀mú Ọlọ́run ni, á dàrú pátápátá ni. Ẹ lọ, wọ́n sì máa sunkún. Mo ti sọ tẹ́lẹ̀ pé kọ́lọ́run tó gbé pé wọ́n máa sunkún. Ẹ padà lọ́wọ́ YouTube mi tó ní mo dẹ̀ sọ pé dùgbẹ̀dùgbẹ̀ máa jábọ́. Tó mo sọ fún gbà tó ń bèrè lọ́wọ́ lọ́wọ́, mo ní kì í ṣe nǹkan, kò tí ì sí ìjà kankan tó ti ń sìn. So bó ṣe rí a ti kọ́ mọ Awólọ́wọ̀ nígbà ayé ẹ̀ ọlọ́kó góró aṣọ ọlọ́nkó fún àwọn Haúsá kóun lè dá president. Ìgbà tó yá, wọ́n yí ọmọ Awólọ́wọ̀. Ìgbà tó máa dìbò, wọ́n padà lẹ́yìn Awólọ́wọ̀ ni. Abíọ́lá náà náwó sí mọ́ṣáláṣí wọn fún àwọn ọba lówó ní north. Nígbà tó lọ́wọ́ kọ́ mọ́, nígbà tí wọ́n máa dìbò náà, wọn ò gbéjọba fún òun náà tó ń gbówó sílẹ̀ north. Tí bá ti sọ tẹ́lẹ̀ pé Haúsá ò support ẹ̀, wọ́n gà á ní nà tí mo ti sọ ẹ lọ gbọ́.
Wọ́n ń tàn jẹ ni.
Pé wọ́n dà yù á rèrò yù, kì í ṣe bóyá wọ́n máa rówó gbà lọ́wọ́ ẹ̀ ni. Tẹ̀bí 2.3 trillion náà sọ kókó sílé. Tẹ̀bí òun ló sọ pé torí tòun ni wọ́n ló kó 2.7 trillion sílé, ló sọ pé torí tòun ni. Níbo ló ti rówó yẹn? Gbogbo àwọn dẹ̀ fẹ̀sùn kàn pé gbogbo àwọn gómìnà, àwọn local government tó léye tó ń fún. Àdúrà wa gbà.
Àmín, daddy.
Bó ṣe wá rí ìsà fún an ordinary Nigerian tẹ́gbẹ́ àtijọ́ àti mu tẹ́gbẹ́ ojú Ọlọ́run ń wò, bó ṣe wá rí ìsà, kí lọ́nà àbáyọ fún irú wọn?
So Àwọn Yorùbá yòówó ni.
Fáwọn ọmọ Nàìjíríà tẹ́gbẹ́ àwọn tálíkà tí.
Ẹ Ọlọ́run ti sọ ọ níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo apín bẹ́ẹ̀. Tí ò bá rí báyìí, àwọn tó ń tẹ̀lé wọn kiri wọn ní padà, tó ń tẹ̀lé PDP àti APC kiri. Kí wọ́n sọ fún yín, a ti sọ fún àwọn èèyàn wa ò ní mọ̀pọ̀ Ọlọ́run wa. Wọ́n ní Tinubu lè ṣe, Àtíkù ló lè ṣe, Òbí ló lè ṣe. Ṣé wọ́n jẹ́ bí Ọlọ́run? Ọlọ́run wa ń dábìrì àti ẹ̀ ń sìn yín.
Kábíyèsí Ọlọ́run.
Kí mo sọ yìí?
Ọlọ́run dábìrà.
Tọ́lọ́run bá gbà wọ́n láàyè kó má dàbí àwọn sọ Tinubu, wọ́n sàtìkù, wọ́n sọ wọ́n di Ọlọ́run Nàìjíríà. Ṣé eléyìí ò lè ju kòró lọ? Wọ́n sì rówó gbà ń báǹkì, wọ́n gbé kíní símú ni.
Àwọn èèyàn ń já wọn sí òò ní báǹkì.
Wọ́n sì rówó gbà láyé kòró, wa lọ báǹkì wa rówó ẹ̀ kó nǹkan símú nìkan ló máa fi wọ báǹkì, ó lè fọwọ́ kankan tán.
Wàá lè gba ẹ tó wù ẹ́.
Wàá gbé tí eléyìí tó ń ṣe kiri, wọ́n bá dẹ̀ ti fẹ́ gbóhùn ta, wọ́n tún yọ ọnú ẹ̀.
À ń fowó ra owó ní báyìí.
Wàá tún fowó ra owó.
A fi owó ra owó.
À fi náírà ra náírà.
So bó ṣe á ti sọ, gbogbo èèyàn jẹ́ bẹ̀rù fún mi. Tọ́lọ́run ti sọ fún wa pé dùgbẹ̀dùgbẹ̀ máa jábọ́.
Gbogbo àwọn kan tó sọ pé wòlíì babaláwo la wa, àríran Ọlọ́run ò yàn wá, òun nìyẹn, ó kàn wọ́n o.
Ló kàn wọ́n.
So nǹkan tọ́lọ́run sọ nìyẹn. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń bọ̀ lẹ́yìn òjò tún máa bẹ̀rẹ̀, òjò tún máa ba nǹkan jẹ́. Ọlọ́run sọ pé party méjì yẹn òun ò fẹ́ lórílẹ̀‐èdè yìí.
Gbọ́ mọ́ rárá. APC,
Tó bá kúrò lórílẹ̀‐èdè iṣẹ́ máa tùbà tó máa túṣẹ́. Tó bá sì wà ń bẹ̀, wọ́n ò tẹ̀lé lọ́dún kínní kọ̀ọ̀kan bẹ̀.
Labour Party wa ń kọ́ tabala fẹ́ APC àfẹ́ PDP.
Gbogbo wọn pátá ní bí PDP náà ti yapa, gbogbo wọn náà kan ní gbogbo wọn.
Kọ̀ọ̀kan náà ni gbogbo wọn.
Wọ́n sá sáàrin ara wọn ni. Èmi PDP ni ìyẹn ti kú ya kúrò.
Nígbà tó wá rí báyìí sà, àwọn Yorùbá Nation ṣé wọn ní máa múra pé tó táwa bá rí bòdì tí gbogbo ẹni dàrú lọ́tún dàrú lọ́sí, Yorùbá Nation ṣé ò ní wá wáyé báyìí?
Nǹkan tó wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá tàbí Ìgbò, àwọn tó wà ní set àti Nàìjíríà pín, kì í ṣe àwọn èrò pọ̀, kì í ṣe àwọn ẹnìkan tó ń gbáradì bọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì pín Nàìjíríà.
Ṣùgbọ́n máa padà pín.
Kí mo sọ fún yín, àwọn Haúsá ò ní fẹ́ kí Nàìjíríà fọ́ lọ́wọ́ wọn. Wọ́n máa cancel gbogbo ẹni president. Tó bá sọ pé wọ́n fẹ́ yan president kan tó ti ń sìn sórí ibẹ̀ nínú àwọn wọ̀nyí, Nàìjíríà fọ́.
Àgbọ́yé.
Kí mo sọ yìí, Nàìjíríà ṣe kí ni?
Máa fọ́.
Nàìjíríà fọ́. So àwọn tó takù tó ń plan sílẹ̀ pọ̀ tọ́lọ́run fi hàn wá, kì í tàwọn tó ń pariwo tẹ́ ẹ̀ ní ta ẹnìkan ló ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Kí mo sọ fún yín, this time àwọn Yorùbá gan ojú ti là, Ìgbò náà gbogbo wọn náà ti tired, ṣùgbọ́n Ọlọ́run ni ò tí ì fọwọ́ sí kó pín. So bó ṣe rí nìyẹn, kò sí ìdùgbẹ̀dùgbẹ̀. A ti sọ fún yín lẹ́yìn election, wọ́n á dìbò, kò sí nǹkan tó lè dáàbò dúró, postpone ló máa wà fún. Tó ti yẹn sìn, wọ́n á dìbò, lẹ́yìn ìbò ni àkàrà máa tú sípò.
Torí ẹni tó bá
Torí a ti sọ fún wọn tẹ́lẹ̀ tó ń sọ pé kinní kan Tinubu àwọn Haúsá ń tàn ni, owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà, 2.7 trillion tó kó sílé yẹn tí wọ́n gbọ́ yẹn náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kó máa kó wá. Tó ti òun náà fẹ́ kó ná tí Abíọ́lá ń bí owó Samedo tó kó gbogbo ẹ̀ náà gbà padà lọ́wọ́ ẹ̀ ń bí, òun náà fi gbé jáde kó wá náwó Samedo. Tó bá yẹ, mo ṣe máa sọ reason tó Ọlọ́run sọ pé mo máa sọ reason tí Buhari ẹ̀ tí Babangida ò fi gbéjọba fún.
Fún Abíọ́lá.
Abíọ́lá tó fà á, Ọlọ́run sọ pé kò ní lọ o, tó fi jẹ́ bẹ́ẹ̀, màá là fún yín kedere, bọ̀ kò tí ì tó. Ẹ gbọ́ clear, kì í ṣe lè táwọn kan mú tó mọ̀tún mọ́sìn, màá là fún yín gedegbe. Mo sọ tọ́básanjọ́ fún yín lọ́jọ́ yẹn, ọ̀nà tó gbà wọlé. So bó ṣe rí nìyẹn, so bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn.